Àwọn ọ̀gá mi rèé o.
Ọ̀kan lọ́wọ́.
Gbé wọ́n rìn. Contractor gbé wọ́n rìn.
Ẹnjìníà gbé wọ́n rìn.
Alpha ọmọdé olówó ni. Àwọn náà lówó ju gbogbo wa lọ. Kí lẹ wá ṣe ń bí?
A ní ká wá gba contract kékeré kan bí ni.
Ẹ wá fún contract ń bí ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ rí ni. Ẹ kò sí wàhálà, complain ńlá ni ṣá, kò sí oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n award contract fún.
Ọ̀gá, kí lè wọ́n lọ́wọ́ ṣe bí?
Definitely ẹ gbọ́dọ̀ ti mọ̀. Ẹ ti mọ̀ wípé tí n bá ti yọ síbì kan, ìmọ́lẹ̀ débẹ̀ nìyẹn.
Ṣùgbọ́n tọ̀tọ̀ ni.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni àbí? Kò sí wàhálà. No problem, congratulations in advance. Ẹ pẹ̀lẹ́, ẹ bọ̀ máa ṣáájú yín mú ṣá.
Àwa méjèèjì máa ṣáájú ẹ̀ mú.
Máa ṣáájú yín gbà ń bí. Ṣé ká filẹ̀ síbẹ̀? Ṣé ká filẹ̀ bẹ́ẹ̀? No problem. Màá rí yín later. Yeah, wo bí ojú ọ̀nà níbí. Bọ̀ mọ́tò tó wà lọ́kàn tó bá ti kúrò ńbẹ̀, ò lè park síbẹ̀. Bọ̀ mo lẹ́tọ̀ọ́ àti park síbi tó bá wù mí bí. Ok? Yeah, màá rí yín. Màá rí yín.
No problem. Ọ̀rẹ́ mi. Pẹ̀lẹ́, báwo ni? Ìyẹn dáadáa lọ kẹ́.
Ẹ ṣe sir.
Wo bí ẹ contract wo gangan ni ọ̀gá wa gbà bí?
Èmi ò mọ̀.
Ẹ̀ẹ́dẹ̀gbẹ̀ kò ní.
Wọ́n sọ wọn kan fún mi sir.
Ok, ọmọ tó ṣẹlẹ̀, mú 1,000 yẹn wá, máa fún 2,000 sísìn sísìn.
Ẹ má ṣe bẹ́ẹ̀ sir. Owó ilé ti dàjẹ́ Ah, ó ti dàjẹ́ mọ́nú.
Ó já sí. Èrè ni ẹ, èrè ni ẹ kí ni ẹ kí ni.
Ó dàbí pé a ti fẹ́ finá sórí òrùlé sùn.
Kéré.
Ah, ẹ̀dẹ̀ ní kí ló dé? A ti ní problem báyìí o. Ṣé ẹ̀rí nǹkan tó ń ṣẹlẹ̀ ní ṣé gbọ́n nǹkan tí mo bọ́ yìí sọ náà?
You worry too much, you worry too much. Tí wọ́n mọ iye tí mo ti ná síbí, tí èèyàn bá jẹ dòdò, ẹnu akọ òdodo, ntọ́ga tó ti bọ́ sí ọ̀gá lápò àtàwọn gbogbo ọmọ tó ṣe wà níbí látọwọ́ mi. Tẹnu bá ti jẹ dòdò, ó gbọ́dọ̀ tó ní èso dòdò ní.
Mr. Okanlamo, this is a group of company tó jẹ́ wípé decision tá a máa ń take, ó máa ń wà collective torí pé èèyàn pọ̀ tí wọ́n ní company yìí.
Yeah, I know, I know.
Ṣùgbọ́n tó bá tẹ̀ wá jẹ́ pé mi ni mo ní company yìí, àbí tí n bá dá company tèmi sílẹ̀, gbogbo contract tó bá yọjú ń bẹ̀, màá fẹ́ kó jẹ́ ẹ̀yin lẹ máa máa ṣe. Ẹ mọ̀ ń pa ẹ o, ẹ mọ̀ ń pa ẹ o. I just want you to be doing it.
Kò tẹ̀ sí tí mo mọ̀ ń pa ẹ̀.
Because spirit wa connect. Yes. So kò sígbà tẹ́ bá gbaṣẹ́ lọ́wọ́ wa tí ò kì í wà successful. So ọwọ́ ẹ ṣe máa ń ṣiṣẹ́ yẹn, ó máa ń yàtọ̀ sí gbogbo nǹkan tá a ti experience as a company. Gbogbo nǹkan tá a fẹ́ lè máa ń ṣe. So Ó yàtọ̀ sí gbogbo àwọn tó ti ń bá wa ṣiṣẹ́ tẹ́lẹ̀, àwọn tó kù yín.
Àgbàlẹ́tù.
Nǹkan tẹ́ fi yàtọ̀ sí wọn nìyẹn o, tí wọn ò dẹ̀ mọ̀.
Ọ̀gá ní fádà.
So So once again, congratulations.
Ẹ ṣé gan, ẹ ṣé gan.
Congratulations.
Honourable Muyiwa, mo really appreciate yín gan. Torí irú àwọn ọ̀rọ̀ báyìí ó máa ń jẹ́ kó rí èèyàn wú, ó dẹ̀ máa ń fẹ́ jẹ́ kéèyàn tún bọ̀ tún ṣiṣẹ́ sí dáadáa.
Yes, of
Ẹ ṣé gan. Ẹ lè fi wá wéra o, ọ̀nà jìn o, ọ̀nà jìn. Bólúkálùkù ṣe ṣiṣẹ́ ó yàtọ̀tọ̀.
Oh yes.
Àwa máa ń ro ti wípé owó lèèyàn kan kó lẹ̀. A máa ń ro ti wípé wọ́n trust wa pẹ̀lú orúkọ, pẹ̀lú life wọn ni. So a máa ń ṣe bẹ́ẹ̀ jù lọ, ká lè ṣe dáadáa. Ìgbà tẹ́ pè mí, tẹ́ ní kí wá bí. Mi mọ̀ tẹ́ fẹ́ pè mí fún, mi lè mọ̀ tẹ́ fẹ́ bá mi sọ. So but inú mi dùn wípé ẹ tún award contract fún wa. Wọ́n dẹ̀ ní ọmọ òkókó kì í ṣe àkọ́pá fún.
Àjẹ́.
Ẹ̀yin lẹ́sọ̀.
Ẹ ti sí mi.
Ẹ̀yin lẹ́sọ̀.
Ẹ ti sí mi.
Ẹ ṣé gan, ẹ ṣé gan, thank you.
Ẹ̀yin lè ṣe jù.
Ah, honourable, ẹ jọ̀ọ́, ṣé mo lè rí account number yín? Ẹ jọ̀ọ́, because Bẹ́ẹ̀ni.
Account number mi. No, you don't need it. You don't need it. Clever just, ah, no, no. Me, I don't do that. It's against my principle.
Oh, really?
Yes.
Ó lọ́rùn báwa ṣe ṣe nìyẹn, but ṣé mo lè ṣe fáwọn ọmọ?
Well, tó bá wù wọ́n.
Okay.
Ẹ lọ rí wọn. Decision tí wọ́n nìyẹn.
Okay, no problem. Ẹ ṣé gan.
Ah, ẹ̀yin lẹ ṣe jù.
Mo appreciate it.
Oh, my brother.
Ẹ ṣé gan.
More of it, eh?
Thank you.
More of it.
Ẹ ṣé.
Yeah.
Ẹ ṣé. Màá tún máa yọjú sí yín sà.
No problem.
Yes.
No problem.
Okay.
No problem. Yeah. Good man.
Ẹ rò pé a ti ń pọ̀jù
Táwa ṣe ń bí.
Wọ́n rò pé bóyá kẹtún pé ọ, bóyá kẹ mọ̀.
Ọ̀dọ́mọdé ló kí ló máa ń ṣí ẹ̀ náà tó kì í farabalẹ̀. Ẹni tó ń pè ó dàkẹ́ olóńgbàgbọ́ ya ṣáà ti kó omi ibi táwa ṣe ni. Ibà àjàlẹ̀ ká ti gbà ló important.
Ẹ kọ́ máa yẹ kó ọ̀gá yẹn ti gbàgbé wá.
No, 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 gbàgbé wá síbi ọ. Wọ́n kú orí. I'm on top of it. Gbogbo tó yẹ ká ṣe pátá ó ní mo ti ṣe. Adédèbẹ̀ kó sáà lókun. How are you? Ẹ wo, ta ló wà ní ọ̀dọ̀ ga?
Yes, department ọ̀tọ̀ọ̀tọ̀ ni sir, àti pé ọ̀dọ̀ ọ̀gá wọn ní díẹ̀, so mi lè sọ ẹni tó wà bẹ́ẹ̀ sir.
Ah, ọ̀kan lọ́mọ rẹ̀.
Gbé wọn rìn, gbé wọn rìn, ọ̀dọ́mọdé olówó, mílíọ̀nìà inú gbogbo wa.
Kò tíyẹ sí ẹ, kò tíyẹ sí ẹ.
Kí lẹ̀yin ṣe ń bí?
Kò tí kàn wá ní wọn ò tí pè wá.
Really? Àwùjọ nínú àìmọye contract tó wà níbi tí wọ́n fẹ́ award síta. Bẹ́ẹ̀ ni, ẹ jọ, ṣé kìí ṣe ọ̀nà BT tó jáde sí palace yẹn lẹ ti torí ẹ̀ wá?
Níbi oríta mẹ́rin yẹn, ó ní.
Ṣó ni ẹ?
Àwọn ló wà bí.
Òun lẹ wà ń bí fún?
Ó ní.
Ah, wọ́n ṣẹ̀ṣẹ̀ award ẹ̀ fún company mi sìn ni. Kí ló ṣẹlẹ̀? Ẹ̀yin ò mọ̀ pé ẹ̀ta ló kọ́kọ́ ń tà kọ́mọ ẹranko tó tà ní. Ó ti yé yín. Màmá rí, màmá rí. Ah, ọmọ yẹn dà? Ṣọlá dà?
Ọmọ ẹranko.
Ṣé gbọ́ ọ̀kan tó sọ? Ṣé tí nǹkan tí mo sọ? Mo ní àti slow jù. Mo sọ, mo ní àti slow jù. Ó yẹ kẹjẹ kí n front kìíní fún ara mi ni.
Táyọ̀.
Ah! Ọ̀gá yín lè fàyè pẹ́ pípé léyìí.
Táyọ̀, tí n bá ní kó take it easy, take it easy. I am on top of it. Ó bá. Táyọ̀.
Lẹ́yìn tó yẹ kẹ́ máa wọlé lọ, kẹ́ máa jáde bọ̀ pẹ̀lú ọ̀gá wọn bí báyìí.
Táyọ̀.
Ẹ kàn jókòó kalẹ̀.
Tí n bá ní kó take it easy, take it easy. Okay. Wo ọkùnrin, ọkùnrin, mi ò fẹ́ mọ ẹni tó wà lọ́dọ̀ ọ̀gá. Lọ sọ fún ọ̀gá sí pé mo fẹ́ rí wọn. Mo kíkọ́ tẹ́ kékeré sí, o jókòó síbí. Ọ̀gá, ẹ kí ni ìtumọ̀ ilé tó ṣẹlẹ̀ yìí? Ẹ kí ni ìtumọ̀ gbogbo tó ṣẹlẹ̀ yìí? So n tẹ́ ń sọ fún wa sìn ni pé ká máa sin ọ̀kan lọ́mọ. No, pé ọ̀kan lọ́mọ ní kí gbogbo ọdẹ máa sìn báyìí. Ká ti ọ́fíìsì tiwa, ká lọ máa resume sọ́fíìsì ẹ̀ gẹ́gẹ́ bí ọmọọṣẹ́ sọ̀gá. Pé ọ̀gá àti dẹ́ kó máa fún wa lóúnjẹ. Àbí nígbà tá ẹ gbéṣẹ́ fún wa mọ́? Nígbà tá a submit proposal tí ẹ ti fi wá lọ́kàn balẹ̀ tá a mọ̀ pé àrà máa gbà tó dé débi tó dé gbà lọ. So àmọ́ṣẹ́ mọ́ nìyẹn.
Ẹ tiẹ̀ wo bí sà, kí ni kan tí ò yé mi lélẹ̀? Tó bá jẹ́ wípé ó kù síbì kan, ẹ jẹ́ ká mọ̀. Ikọ̀ tẹ́ bá fẹ́ gbà gangan tẹ́ fẹ́ máa gbà, ẹ jẹ́ ká mọ̀. Kò sí nǹkan tí èmi ò lè ṣe. Mo lè gbé létà, mo lè gbé ọ̀nà ta, kò sí nǹkan tí mi lè gbé ta láti fi achieve nǹkan tí a fẹ́. Ah, irú ọ̀kan lọ́mọ yẹn sí ìwà àrífín ni láti máa bá gbaṣẹ́ lọ́wọ́ wa.
Insult ayé àtọ̀run.
Engineer gbé wọn rìn, ẹ jọ̀ọ́, question kan ló fẹ́ béèrè lọ́wọ́ yín.
Màdá yín lóhùn.
Látijọ́ tẹ̀ tí ń wá bí, ǹjẹ́ mo béèrè lọ́wọ́ yín pé kẹ́ fún mi ní nǹkan kan rí? Àbẹ́ ẹ ti ṣèṣì fún mi ní nǹkan kan tí mi ò béèrè?
Kí ló wọ́n mi fún?
Wọ́n ní pé ìgbà làwọn gbà nǹkan kan.
Ẹ ṣe tó gbàtà fún wọn. So ní sùúrù, ṣé kò ní tá a bá tiẹ̀ ná sí wọn, ṣé kò ní bí tẹ́ ti ń wò? Ṣé kò ní ẹni tó máa gbọ́ on his behalf? Àwọn kan tí ń jókòó yìí, tó bá tó time kan tá a bá ti jáde, wọn ò pè ṣe ń drop ẹ̀, wọ́n sì máa dìde, wọ́n á lọ wò mẹ́. Ṣẹ́rí sir, ṣẹ́rí sir, I am not happy at all.
Ọmọ ìlú yìí ni wa. Gbogbo àwọn nǹkan tó wà nínú ìlú yìí làwa náà lẹ́tọ̀ọ́ sí. Contract yẹn àwa náà lẹ́tọ̀ọ́ sí.
Ọ̀kan lọ́mọ. Kí ọ̀kan lọ́mọ kẹ́ ẹ máa fi ride àwa níbi tá a bá ṣe yìí dé, ṣáà mọ́ṣẹ́ yìí ni àbí kí? Oh, no, no, no.
Ṣé wàá fẹ́ gbòòtọ̀ ọ̀rọ̀?
Yes.
Àkùrọ̀ tèmi ti lómi tẹ́lẹ̀ kójò tó rọ̀ o.
Gbogbo ọ̀gá ló máa ń sọ.
Ọ̀kanlọ́mọ tẹ̀ ń pariwo yìí, based on credibility àti antecedent àwọn iṣẹ́ tó ti ṣe fún wa, èyí tẹ̀yin náà ti ṣe ló jẹ́ ká fún Ọ̀kanlọ́mọ ní contract yẹn.
Torí tiẹ̀ better ti wá àbí?
So gbogbo ariwo tẹ̀ ń pa yìí, ẹ fi ń ba ọjọ́ iwájú yín jẹ́ nínú company yìí ni o. Ẹ fi ń bọjọ́ iwájú yín jẹ́ ni o.
Let me tell you something, sir. I am not just happy. I'm not happy at all. Oya, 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 jalo, jalo, jalo. Ọ̀dọ́mọdé, jalo.
Ẹ ṣáà
Jalo.
Ẹ take it easy. Ẹ̀yin ní ká ẹ ṣàtúnṣe lórí bẹ́ẹ̀ ṣe máa ṣe application fún quotation yín. Kí ni tèmi ń bẹ̀? Ẹ bid fún iṣẹ́. Wọ́n dẹ̀ fún ẹni tó worth iṣẹ́ láti ṣiṣẹ́. Instead kẹ́ ẹ padà lọ sí drawing board yín, kẹ́ ẹ wò pé kí la ṣe, kí la ṣe, tí ẹ fi ríṣẹ́ gbà, ẹ wá ń bẹ̀rẹ̀ sí ń pariwo, ẹ ń pariwo lọ́fíìsì lé mi lórí. No, iṣẹ́ tèmi lọ́fíìsì tèmi ń bí credibility la fi ń fún yàn níṣẹ́, and that's all.
Yeah. Ògbóná ògbóná tani àtàní. Ọ̀ṣọ́ ọwọ́.
Ọwọ́ṣọ́ ọwọ́ṣọ́ atani atani. Ọwọ́ṣọ́ àtàrí àjànàkú kì í ṣẹ̀rù ọmọdé. Ọwọ́ṣọ́ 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 atani atani. Ọwọ́ṣọ́ ògbóná ògbóná atani atani. Ọwọ́ṣọ́ ata kékeré ò ṣe fi
Bàbá gbé wọn rìn. Kí ló dé tẹ̀ ń ronú? Kí ló tẹ̀ sọ wí kọ́ tẹ̀ ń ronú? Ẹ wá ń jẹ́ kọ́mọ tí ò tó yín kó máa fi Yorùbá pa yín lébi.
Lọ́nà wo?
Ṣé ẹ mọ̀ pé ọmọ Yorùbá tàtà ni? Ó ń fi Yorùbá pa yín lébi ni. Ṣé rí contract ẹ máa lọ ń gbà yẹn? Ẹ nílò ẹ̀yọ́nú. Kẹ́ ẹ tó lọ, ẹ nílò ẹ̀yọ́nú. Tó bá fún yín tán, ẹ nílò ẹ̀yọ́nú. Pabambarì ẹ̀ ni pé tí ẹ bá wá parí iṣẹ́ tó pápátá, ẹ tún nílò ẹ̀yọ́nú. Káwọn tó fún yín kán lè rí yín, kán lè máa dunnú sí yín. Ẹ wò ó, ṣé bí gbogbo àdúgbò ìṣètò yìí, wọ́n máa ń ní ẹ má lọ lé bàbá gbé wọn rìn o, ẹ má lọ lé bàbá gbé wọn rìn o, ẹ má lọ lé bàbá gbé wọn rìn o, torí pé wọ́n bẹ̀rù yín ni. Wọ́n bẹ̀rù, wọ́n rò pé ẹ ní gbogbo nǹkan tẹ́ ẹ lè fi ṣọmọkùnrin lẹ́dẹ̀ mọ̀ wípé òfúùtù fẹ̀tẹ̀ ni, ẹ ní nǹkan kan, ẹ fúyẹ́.
Kì í ṣe mímí fà yẹ. Ògbóná ògbóná atani atani. Ọwọ́ṣọ́ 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 atani atani. Ọwọ́ṣọ́.
Kò foríjì mi pé mi ò kà ẹ́ kú, mo fojú di ẹ́. Kì í ṣe fault mi o. Sórí mo ka ìwé, mo dẹ̀ wà extremely intelligent. Mo believe pé 2 plus 2 tó máa ń jẹ́ 4 àti ọpọlọ tí mo rò pé mo ní, òun ló máa dowó, ló máa dọ́lá, ló máa la ọ̀nà fún mi. Ah, mo gọ́ra mi, no, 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 mo gọ́ra mi. Ǹjẹ́ mi wàá lè mọ̀ pé àtọ̀dọ̀ tiẹ̀ ni wọ́n ti ń fìyà jẹ mí, pàápàá jùlọ lórí burúkú kan tó ń pè lọ́kàn lọ́mọ. Kò fẹ́ kí n jẹ́yàn, ó ní mi ò ní gbérí, ó ní mi ò ní rí bá ti ṣe, ó ní mi ní lọ́lọ́gbẹ́gbà. Ó fẹ́ kí n di ẹrú, kí n máa kúnlẹ̀, kí n máa tọrọ oúnjẹ lọ́wọ́ ẹ̀. Gbà mí, gbà mí, gbà mí.
Bó o lẹ ṣe wá lérò pátọ́dọ̀ mi náà ti ń gbà wọlé sí i la.
Ṣe bẹ́ẹ̀ l'association? Injustice for one is injustice for all. Tá a bá ti gbọ́dọ̀ ẹnìkan, ọ̀dọ̀ ara yín náà ní ẹgbà yẹn. Ó dá mi kúnlẹ̀ tó fi àjẹ́ mi gidi ni o. Ó fẹ́ sọ mí di ẹrú, ó fẹ́ sọ mí dọmọ ọ̀dọ̀ bí kí n máa dọ̀bálẹ̀ fún báyìí, kó máa yọ owó lápò, kó máa fún mi. Èyí tó ti ń jẹran, ó wá fẹ́ máa digun ẹran. Regret ẹyọ kan tí mo ní, ó ní pé mi ò mo fojú díẹ̀ tàbí tó ń gbé ní estate kan náà. Gbogbo àwọn tó ń gbéṣẹ́ fún mi, tó ń gbé contract fún mi, tí n bá yọ sí wọn bá tẹ́ máa ń rẹ́rìn, tí wọ́n máa ń dùn bí ìgbẹ́ ni mo lójú wọn. Ṣe náà máa ní kí get out, get out, kò ṣiṣẹ́ bí tẹ́ ń lé mi bí ajá. Èmi èho mi.
Bàbá mi, ìdí rèé o, béèyàn bá tara ilé ẹ̀ lọ́pọ̀ kò ní ríra lọ́wọ́n mọ́. Ẹ rántí ojú mi yìí mọ́.
Mi sábà pa àjọ wa community, ọ̀gá mi ò ní interest nínú gbogbo àwọn nǹkan báyìí.
Community bíi ibo? Ẹ ti ṣoore fún mi rí.
Èmi? Nínú estate náà?
Ìrọ̀ o, ìgbà wọn a sì kéré, mò ń lọ school ńgbà yẹn ní secondary school. Ẹ fún mi lówó bíi ₦5,000, ẹ rántí mọ́?
Mi ì lè rántí, ó pè é mélòó mo fẹ́ rántí, mi lè rántí.
Àìwá rántí yín mọ ọ̀gán ni ó jẹ́ ń dá sẹ̀rí àfarakùnrin o. Níbo ló ti ń jáwọ́ tí ò lókun lọ́rùn? Tàbí èèyàn ní àbẹ́bọ́ra sọ fẹ́ sórí ibú ni àbó fẹ́ mórí ibú sọ ẹnu. Àtìgbà tí mo ti dé community ni mo ti sọ pé ibi ò ní ṣẹlẹ̀ ní community tí mo wà. Kọ́ mọ́ tí wàá sọ pé yín ṣe é mọ ewé tán pèlè ewé patí mọ́?
Mi ò lè mọ ewé ipa tí wọn. I'm a Christian, ṣùgbọ́n lásìkò tá a wà yìí, wọ́n ìtàláwà èṣù ti gbàjọba, anything mo ready.
Bẹ́ẹ̀ tí ẹ̀ mọ tán pèlè ewé patí mọ́. Ìran wọn kọ́ lọ bá ń já wá. Tó bá jáde, ohun tí mo ti pèlò pọ̀, ìwà nìkan lọ bá ń ra ìgbín wá. Ìgbín wọn lá pèlò pọ̀ mọ́ tán. Ìwà gbèlè lọ́wọ́. Iṣẹ́ dénú o. Òní ni o kò gbọ́dọ̀ jóní lọ o.
Òní náà ni mo
Ẹ máa wá gbọ́ mi, torí tó yìnbó aláwọ̀ funfun tó bá wọ̀ ọ̀run wọ̀. Èmi ni èmi gbẹ́bọ láàjì sọ oògùn arágbérí ọkùnrin ogun arábàmbí ọkùnrin ìjà. Èmi gbẹ́bọ láàjì lẹ kò lọ́nà tẹ́ sunkún bí n bá náà yín. Sójú mi ò náà yẹn dẹ́gbá lọ. Èmi tí mo gbóná bí iná tí mo lọ ní bí ọmọ lọ́ta. Èmi àgbàrá òjò tí mo gbójú tẹ bàbá yín lọ́wọ́ ẹni.
Mo ní yín o, n kò bẹ̀rù. Mo ní yín o, n Kò fòyà. Mo ní yín o, n kò mí kàn. Mo ní yín ń rẹ mo ṣe ń ṣàkọ o. Ẹ̀yin rọ fẹ́rẹ́ gẹ̀gẹ̀, ẹ̀yin rọ gbàgbà yìí ń gbà ní lọ́jọ́ ogun bá lé o. Ẹ pé ń bá tẹ̀ àtẹ̀gbé àrẹ, ẹ pé gbogbo ń bá ṣe báyìí ẹ̀yin àṣegbé. Ẹ̀yin rè ń jẹ́ kí n máa ṣàkọ́kẹ́. Ẹ pé ẹni ń bá pàpà gbé wà, ẹni ń bá pé kó rá ó máa rá. Àrẹ ẹ ṣe, ẹ pé àpagbé báyìí ń rorò pagi o, ẹ̀yin àpagbé ń rorò pọ̀pẹ̀, ẹ̀yin ọ̀sẹ̀dùn sẹ́dùn kí Ṣàngó bá sẹ́dùn ẹ sì bá bẹ́ẹ̀ ni má bí. Ẹ ṣe oúnjẹ yìí rèé kẹ́ ẹ bá ń ṣe báyìí bẹ́ẹ̀ ṣe ń ṣe mí ní gbogbo ìgbà yìí. 100 ọdún lẹ́nìí iṣẹ́ àjọ wà. Ẹ ṣé o, mo ti ní yín o, ẹrù kò bà mí, n kò fòyà, èsì ń máa ṣe. Ẹ ṣé, mo dúpẹ́ o, oúnjẹ yín rèé mo tún mú wáyé o. Bí n ṣe máa fi yín rèé, bí mo ṣe ń fi yín látilẹ̀ òun rèé yìí. Ẹ ṣé, mo dúpẹ́ o, mo ní yín o, n kò fòyà, n kò fòyà, ẹrù kò bà mí. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé o.
Tàrí àjànàkú kì í ṣẹ̀rù ọmọdé. Ọwọ́ṣọ́ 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 atani atani. Ọwọ́ṣọ́ ògbóná ògbóná atani atani. Ọwọ́ṣọ́ ata kékeré ò ṣe fi
ọmọ alágogo dẹ,
Ọwọ́ṣọ́
ọmọ alágogo òjé, ṣìṣe ṣìṣe ló ń bá ewúrẹ́ tó fi ń gun ìyẹ́ ẹ̀. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ni mo pè kẹ́ ẹ wá gbè mí níjà. Ọ̀kan lọ́mọ o, ọ̀kan lọ́mọ o, ọ̀kan lọ́mọ o, kí ṣiṣẹ́ ṣiṣẹ́ kó bẹ́ẹ̀. Ta ló wà bẹ́ẹ̀ o? Hello? Ta ló wà bẹ́ẹ̀? Ẹjọ́ mi ò ríran mọ́ o. Ẹ gbà mí o, ìka mo wá ṣe o. Ọ̀kan lọ́mọ ni mo wá ṣàṣì ẹjọ́. Ta ló wà nulẹ̀? Ta ló wà bí? Ẹ jẹ́ ní ẹ̀kọ́ kọ́kọ́rọ́ mi lọ́wọ́ lẹ́ka tó máa bẹ̀rẹ̀ tó ṣẹlẹ̀ ẹjọ́ ẹ má bọ̀. Mi ò ríran mọ́ ni o. Mi ì ríran mọ́ lóòótọ́ ni o, ìka mo wá ṣe o. Mo wá pè ní ọ̀kan lọ́mọ ni o. Mo dáná, ayé mi o.